Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ká wá lè kúrò láyé. Poroski, good evening. A máa kọ́ ni. Ẹ rí i pé ọ̀nà méjì ni mo fi ń kọ nísìnyí. Alára ẹ̀ ní òyìnbó. Àná ìwọ tó o bá follow page wa tẹ́lẹ̀, ṣé mọ̀ pé òun ni ó ní irú èmi báyìí, kéèyàn ní kò lọ léèwé o, ó ní kò mọ kéwú o, ó tún ní kò tún níṣẹ́ lọ́wọ́. Ok, èmi ò sọ pé mo lọ léèwé, ṣùgbọ́n ẹni tí ó lọ léèwé tó jẹ́ class captain ní primary school, ṣé wọ́n ń folódo ṣe class captain ni? Class captain, ó tún ní secondary school, ó nígbà tóun tún dé university, class captain lòun. Àkúbá jiyàn, ṣùgbọ́n nílé ìwé táwa lọ, wọ́n ń fi alákọ̀ọ́kọ́ class captain òun sí ní secondary school, university. Ṣùgbọ́n nílé ìwé tí àwa lọ, ẹni bá jẹ́ class captain, wọ́n máa ń mọ̀wé, wọn ò ní máa sọ òyìnbó burúkú tí Lizzy máa ń sọ yìí. Àti tábẹ́ǹkà ṣe rí i pé à ń pa àwọn òyìnbó ẹ̀ pọ̀, tábà ti wá pa á pọ̀ dé bìkan, àwọn tí wọ́n ń ṣe skit yẹn wá bá wa fi ṣe skit. Èyí tí lára èyí tó sọ lénìí, because èyí tí mo bá tètè rí ni, though mo ti correct ẹ̀ nínú àwọn ibì kan. Ó ní ó sọ òyìnbó yẹn, ó ní, "Those that understand my language and those that doesn't understand my language." Wọ́n ní irú òyìnbó wo lélẹ́yìí, Lizzy? Irú òyìnbó òṣì wo ló máa ń sọ yìí? Àwọn tí wọ́n dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn kàn àwọn náà máa eye mẹ́sàn àwọn mọ̀wé gan. Wọ́n ń sòyìnbó bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tó fi máa ń mislead àwọn èèyàn, òyìnbó náà wà ń bẹ̀. Torí ẹlòmíín wà lórí social media yìí, orí social media lẹlòmíín ti ń kó òyìnbó. Àmọ́ a lot of people lórí pọ́ngbóyìnbó lórí social media ni wọ́n á wò pé okay, ah okay, bí wọ́n ṣe ń sọ rèé. Ẹ gbọ́n nǹkan tí mo sọ. Nínú ẹlòmíín wà kò gbóyìnbó rárá. Ọ̀tọ̀ ní kíyàn má gbóyìnbó, ọ̀tọ̀ ní kó o wá máa brag lórí àìmọ̀kan. Kíyàn máa fi àìmọ̀kan ṣe ẹ kó máa fi ṣọlá. Òun ni Lizzy. Ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ tí ó dẹ̀ máa ń sọ, ẹ rí i pé púpọ̀ nínú ẹ̀ náà àìmọ̀kan ni. Mo come across interview ẹ̀ kan, Lizzy. Kí ló dé tó ní ẹ̀yin tẹ́ ẹ máa ní, "Ah, this is my role model"? Lizzy ò ń ṣe role model for anybody. Òun gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nínú interview kan, a máa tẹ̀lé yẹn tó bá yá. Ó ní òun ò fẹ́ yẹ kí anybody fi òun ṣe role model, torí òun náà mọ irú ìgbésí ayé wo lòun gbé. Ìwọ tó o fẹ́ fi lọ fi píkà ṣe role model ẹ, òun náà mọ̀ pé píkà yahoo lòun. Ó declare pé òun ò fẹ́ jẹ́ kí anybody fòun ṣe role model. Ìwọ kan wá jókòó bí, "Ah, she's my role model." Wo, ó máa wà ẹ́ sínú gọ́tà ni. Ìwọ ò mọ Lizzy. Ó dàbí ẹ̀yin tẹ́ bá náà ń jà fún ni ẹ mọ̀. Ó ò gbọ́ mi, ó ò mọ Lizzy.
Ọ̀rọ̀ tí ó lóun ṣe chat lénìí, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ yẹn náà ìsọkúsọ ni, wóróworó ni. Èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yẹn náà, àìmọ̀kan ni. Àìmọ̀kan pọ̀ nínú ọ̀rọ̀ Lizzy. Àfi tí ò bá tó ò bá gbọ́ ẹ, o lè má mọ̀, ṣùgbọ́n tó o bá ń gbọ́ lẹ́kọ̀ọ̀kan, right, wàá mọ̀ pé àìmọ̀kan, aláìmọ̀kan tó ń fi àìmọ̀kan ṣayọ̀ ni. Ẹ yá gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ. Lizzy.
Why you guys, you stick to no, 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 no. A ní ojú ẹ̀ ti fẹ̀, ẹ́ tún ní kí bọ̀.
Ẹ rí i pé kò ní mínì.
Ṣé hòtẹ́ẹ̀lì tó bá mi gbà wọ́n? O dẹ̀ lóòrí mi rí.
Ẹ ẹ ẹ ẹ Lizzy, Orí ẹ ò pé, orí ẹ ò pé.
Ẹ gbogbo òṣì tí wọ́n.
O ní orí mi rí. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Ó ní oní fọ́tò mi. Ṣùgbọ́n unfortunately, fọ́tò tí wọ́n ti ń gbé kiri láti years lórí Facebook náà ló tún gbé fún wa. Ẹ̀yin rí fọ́tò tuntun tí wọ́n ní sísòsẹ́ nìkan ni? Ṣé ẹ̀yin rí fọ́tò tuntun ni? A lè ní tó o bá rí mi rí, iyí tá a jọ rìà lórí bẹ́ẹ̀dì yẹn, báwa jù síta. Àbí ìwọ rí fọ́tò tuntun nínú fọ́tò tí wọ́n ń jù síta ni? Nǹkan tá à ń sọ fún ẹ nìyẹn, orí ẹ ò pé. Ó ní oní fọ́tò lọ́wọ́. Ó ní òkè, fọ́tò tó o bá ní lọ́wọ́, gbé síta káyé rí i. A dẹ̀ ní ìyí tá a jọ yà lórí bẹ́ẹ̀dì yẹn, ìyẹn ni gangan ni kó o gbé síta. Wèrè ní ẹ, wèrè. À ń gbọ́ ẹ.
Wọ́n ṣe yẹn àti sòsẹ́ ni kò tí ì bá mi. Roller coaster wa tó bend ní problem báyìí torí pé kò gba lẹ́gùn ọ̀nà. Oyè wọ́n ti lọ rọ́
Ìwọ náà wò ó, ìwọ tí ó dàbí màá rí comment kan, ẹlòmíà ní, "Ah, ah, she's a woman, why tó fi ń dá obìnrin lóhùn?" Orí yín ò pé. Ìwọ tó o bá sọ bẹ́ẹ̀, orí ò pé. Obìnrin á jókòó comfortably báyìí, á máa bọ́kọ lọ́kọ. Ó ní ọkọ ńlẹ̀ àbí kò lọ́kọ ńlẹ̀? Ó lóun lọ́kọ ńlẹ̀. Ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ fún ọmọ Ọlájùmọ̀kẹ́. Good evening. Á wá jókòó comfortably, á wá máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọkọ ọlọ́kọ. Irú obìnrin wo nìyẹn? Irú obìnrin òṣì wo nìyẹn? Irú obìnrin tí wọn kàn lé wọn wo nìyẹn? Tí wọ́n bá kọ ẹ́, kò ní jókòó kó wá máa sọ̀rọ̀ ọkọ ọlọ́kọ. Ẹni tó ń pè ní roller coaster, àbí kí ló ń pè, àbí roller coaster yìí sìn, ṣé mọ̀ pé gbogbo alamọ ẹni tó ń rì fáàsì à ń gbogbo ọ̀nà ẹ́ ní arákùnrin tó ń rìn fáàsì, tó lóun ń rìn fáàsì, gbogbo ọ̀nà ló fi dájú wèrè tó gbé sílé lọ, alátẹnujẹ tó gbé sílé yẹn láti torí àtẹnujẹ ló bá yẹn débi tí ó dé yẹn. Àtẹnujẹ ló bá débi tó dé yẹn. Ṣé mọ̀ pé nínú voice ẹ̀ náà tá a sì máa àtún revisit yẹn, ó ń sọ fún kí ló ń pe arábìnrin Fọlá, ó lóun wá ṣiṣẹ́ ni Nígbà téèyàn wá ṣiṣẹ́ tó padà di tó padà gan mọ́bẹ̀, tó padà lọ bá àwọn ẹbí ẹ̀, òun á ní, "Ah, ọkọ mi, ọkọ mi." Ókè ọkọ ẹni ó mọ nǹkan tí wọ́n ń pè ní music promoter ṣá, wọ́n ní owó lọ́wọ́ gan-an. Ànẹ́yìn wèrè tẹ́ ẹ máa ní, "Ah, obìnrin ni, obìnrin ni." Ẹ má máa gbóbìnrin wá sí ọ̀dọ̀ tèmi o, nítorí kí n tó bẹ̀rẹ̀ tèmi, mo wọ̀nà ẹ̀. Dìmọ́ bó bá ṣe ń wọ̀nà ẹ̀ lòun á ṣà máa wá. Bá a bá ṣe ń wọ̀nà ẹ̀ ló ṣà ń wá, torí ó believe pé à òun mọ̀rọ̀ sọ. Tẹ́ bá dẹ̀ rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ̀ rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ ọmọ orí títì ni. Èmi wà tó wà very disgusting. Ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Ti fẹ̀ kò bá ẹ wò kíní yìí ní díẹ̀ ibi díẹ̀ ibi ìbá ó ti fẹ̀, ó ti eyín bá ṣe kí bọ́ bá ṣe ló ṣe pò ó yọ pò òun rèé. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi kíní rent, ẹ jẹ́ kó rí yín máa pé.
Ẹ rí pé gbogbo ọ̀rọ̀ tí ó ń sọ yìí, kò sí ọpọlọ ń bẹ̀. Nígbà tí èèyàn tí ò ń ṣe tó ń ṣe pé òun bẹ̀rù, nígbà tí ó tó máa ní TVC, TVC, TVC kò ń ṣe individual, media house ní TVC. Ah, TVC máa bá ti ń jẹ́ ẹgbẹ́yàn lọ́kọ̀t àwọn individual tó yẹ kó o mention. Ṣebí àwọn individual yìí sìn yìí tó fi ń lo àkàwé ọ̀rọ̀ yìí àbí òun lo kínní, wọ́n mention wọn, wàá wá wò bí àwọn individual yóò ní gbé ẹ lọ́lé ẹjọ́ àbí wọ́n á gbé ẹ lọ. TVC a ní TVC, TVC, ẹ TVC, ẹ kọ́ gbé ẹ lọ́lé ẹjọ́, ẹ gbéyàn lọ́lé ẹjọ́, ó ṣe mention àwọn individual yìí. Káwá wò bí wọ́n á gbé ẹ lọ́lé ẹjọ́ o àbí wọn ò ní gbé ẹ lọ́lé ẹjọ́. Ìwọ tó yẹ pé ọ̀lẹ ọ̀lẹ burúkú ni ẹ́, àwọn tó wà lọ́dọ̀ ṣé bó máa ń ní wọ́rí òun ṣe wọ́n ń ṣojo ni. Níjọ́ tí o máa ń tẹ̀ sí ọba ńlá lójú, nǹkan tó o máa ń sọ ni pé àwọ́rí òun ṣojo. Ẹ Lizzy, wàá rí i pé ọ̀lẹ tí wọ́n máa ń wá. Ó dàbí nínú ọ̀rọ̀ tí mo bẹ́yàn kan náà, obìnrin ni mo ní àánú eléyìí ò ń ṣobìnrin. Mr. Lawal ni mo èmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, kò ń ṣobìnrin, kò ń ṣe Mrs. Lawal. Pé Mr. Lawal lájọ ń sọ̀rọ̀, kò ń ṣe Mrs. Lawal. Tí mo máa ń bóbìnrin sọ̀rọ̀, màá mọ̀ póbìnrin ni mò ń bá sọ̀rọ̀. Kẹwàá imagine kóbìnrin wá jókòó, ó wá ní òun bú ọkọ ọlọ́kọ, ẹ̀yin kan á wá ní àwọn obìnrin ni, kò ní dá fúnrun obìnrin bẹ́ẹ̀. Obìnrin tá a jókòó táwa máa bú ọkọ ọlọ́kọ, kò ní dá fúnrun obìnrin bẹ́ẹ̀. Ìyẹn ṣò pé ó ṣò pé àwọn wo ni wọ́n bí, àwọn wo ni wọ́n tọ́. Ẹ rí i pé nínú àwọn èpè tí ó máa ń ṣẹ́ náà, ẹ ti mọ irú àwọn wo ló bí, irú ìyá wo ló bí. Ìyá gidi kan kò ní tọ́ ọmọ kó wá dàgbà báyìí kó wá máa fi èpè ṣayọ̀. Ìyá gidi kan Kò ní tọ́ ọmọ báyìí kó wá dàgbà báyìí. Ẹ rí i pé nínú àwọn nǹkan tó mú lára ìyá ẹ̀, ẹ rí nínú ọ̀rọ̀ tí ó ń sọ, nínú ìṣe tó ń ṣe, ẹ rí ń bẹ̀. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Oil sí, wọ́n ti lọ da oil síbi ìdí sí. Kíní ìdí ẹ̀ wúwo gan, ọlọ́mọ ẹ̀kọ́ bá yọ̀ lẹ́sẹ̀ pò báyìí ni pò. Mi ò mọ gbogbo bẹ́ẹ̀ ń ṣe báyìí.
Ẹ jẹ́ á sún síwájú díẹ̀ nítorí a fẹ́ sún síwájú, nítorí pé púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ ò make sense. A máa sún síwájú díẹ̀díẹ̀. Ẹ à ń gbọ́.
Ìdí kẹ̀kẹ́ ti ju oil, gbogbo ẹ̀ ti bàjẹ́. Even before existence of social media, ààrí Lizzy pé ó lọ kó ẹgbẹ́ aṣẹ́wó jọ.
Lọ́rọ̀ Ó ní kó tó di pé social media wà, ó ní pé ààrí Lizzy kó lọ kó ẹgbẹ́ aṣẹ́wó jọ.
Àwọn ò rí Lizzy.
Èwo làbọ̀rọ̀ ògbè? Ìwọ gan la aṣẹ́wó, ìwọ gan ló lo ṣó. Ẹni lọ sọ́dọ̀ babaláwo tó o wá gbé abẹ́ ẹ̀ fún babaláwo, bàbá ẹ bá mi fà ní mo fẹ́ lówó sẹ́ ẹ̀, wọ́n wá bẹ́ẹ̀ sín gbẹ́rẹ́ sí i. Ṣé ìyàn ń sín gbẹ́rẹ́ sí òbò? Gbàgbọ́, ò ń sín gbẹ́rẹ́ sí òbò. Kí ni iṣẹ́ gbẹ́rẹ́ tí ò ń sín sí òbò? Kí ni iṣẹ́ ẹ̀? Kò ń ṣeṣẹ́ ìnàbì ni, kò ń ṣeṣẹ́ aṣẹ́wó ni. Àbí tó o bá ní o kó ẹ Lizzy ẹ o ní ẹ o kó ẹgbẹ́ aṣẹ́wó jọ, ìwọ kan fúnra ẹ ṣo nídìí láti kó jọ ni? Kí ló fẹ́ fi wọ́n ṣe? Èèyàn ń kó ẹgbẹ́ aṣẹ́wó jọ, èèyàn máa ń jẹ́ aṣẹ́wó fúnra ẹ̀ ni. Ṣé òun gbọ́ nǹkan tí mò ń sọ? Ó lọ sọ́dọ̀ babaláwo Adédọ́là. Adédọ́là mú ẹ lọ sọ́dọ̀ babaláwo. Ọ̀tọ̀ ni ájò tẹ́ ẹ lọ ṣe lọ́dọ̀ babaláwo. Ìwọ wá gbẹ̀yìn lọ pé à ájò tí wọ́n lọ ṣe, according to tí mo bá rántí dáadáa àbí tí mo bá revisit, òun ni pé kí Adédọ́là lè ní kó tiẹ̀ lè kó lè ní change lọ́wọ́. Òun wá gbẹ̀yìn lọ. Because òun náà ni ó sọ, torí ńgbà tí wọ́n ń pè ọ̀rọ̀ Adédọ́là, ọ̀rọ̀ tí ó ń sọ ni pé òun ò mọ̀. Ah, ò mọ̀ kẹ̀. Ọkùnrin tó ń sọ̀rọ̀ bàǹtàbàǹtà yóò mọ̀. Ó ní kò jó wọn ẹni tóun mọ̀. Ọkùnrin tí wọ́n pè ń fọgànáísà yìí. Ok. Pàtó yá, ó tún padà wá. Ó ní òun ti rántí pé ó fárun abẹ́ òun, ó fárun abẹ́ òun, ó fárun abẹ́ òun. Èmi bẹ́ẹ̀, èmi wà wò pé ó fárun abẹ́ ẹ̀ kẹ̀. And at a point, akọni sọmọ ẹ̀rí ẹ̀ wà o, ẹ̀rí ẹ̀ wà o, àti ìdébẹ̀ ni o. At a point, akọ̀ sá lọ ni pé ẹ wò, máa pè yín padà, máa pè yín padà. Wàá pè mí padà, á sáré discharge mi torí ó mọ̀ pé èmi á béèrè. Because àwọn mọ̀ pé kí ni ẹ bá débi ká farun abẹ́, kí ni ẹ bá débi? Mo ní Adédọ́là pàjẹ́, sorry, thank you, pàjẹ́ ni. Kí ni ẹ bá débi kó o gbé abẹ́ ẹ kó wá gbé fún babaláwo pé ẹ bá mi fa, ẹ bá mi sín gbẹ́rẹ́ sí? Kí ni ẹ bá débẹ̀? Torí tó bá ń rò ó sìn, wo bó ṣe ń rò ó sìn, ṣé mo ní ká ẹ kọ́ ẹgbẹ́ aṣẹ́wó jọ? O ní láti sọ fún wa ní àníwọ̀ gan aṣẹ́wó à ń gbọ́.
Pẹ̀lú àwọn opó, yálà èyí tó pa ọkọ ẹ̀, yálà èyí tí wọ́n pa ọkọ ẹ̀. A rí Lizzy Anjorin níbi tí wọ́n ti ń gbé òkú èèyàn láti fi tọrọ bárà.
Eh, Ó ní ẹ̀rí Lizzy Anjorin bí tó ti ń gbòkú èèyàn láti fi tọrọ bára. Kí ni gbogbo wóróworó tó ń wí? Aṣáàrí ẹ nídìí yahoo tó jẹ́ píkà fún yahoo, àbí ó sì ó ń ṣe píkà fún yahoo? Ó yá, máa sọ̀lọ̀, máa sọ̀lọ̀.
Lizzy Anjorin ní street kó gbé ọmọ òkú ọ̀run kó máa gbé wá nítorí bára àti nítorí pé ó fẹ́ stay relevant. Àti rí Lizzy ní street kó máa rìn òhò ọjà.
Ẹ ó rìn wòwò wọjà, ṣùgbọ́n a ti rí Lizzy tó lọ jalè lọ́jà. Ó ní ààrí Lizzy Anjorin pé ó rìn wòwò wọjà, ṣùgbọ́n a rí Lizzy pé ó lọ jalè lọ́jà. Màá fẹ́ ní celebrity tá a kọ́ máa rí pé wọ́n kígbe olè mọ́ lọ́jà, ó jalè lọ́jà, òun ní Lizzy Anjorin. Ẹ imagine gbàtí babaláwo ń ṣe, ṣé babaláwo ń farun abẹ́. Celebrity àkọ́kọ́ nígbà tí Nollywood tí wọ́n ti ń ṣe Nollywood wọn tó jalè lọ́jà, Lizzy Anjorin ni. Celebrity àkọ́kọ́ tó jalè ní Canada, Lizzy Anjorin ni. Because ó ń sọ pé àrí Lizzy ó jalè lọ́jà, àrí Lizzy ó jalè, ó rìn wòwò lọ́jà, ok, ṣùgbọ́n Lizzy Anjorin àrí tó jalè lọ́jà, à ń gbọ́.
Àti rí Lizzy kó máa display immorality lórí social media.
Orí ẹ̀ ò pé Lizzy. Ó dàbí àwọn òyìnbó kan wà, ó kàn máa ń sọ ẹ, ó ń mọ ìtumọ̀ ẹ̀, ó mọ túmọ̀ nǹkan tí wọ́n ń pè ní morality. Nígbà tí wọ́n lọ fárun abẹ́ ẹ, ṣé ó wà morally okay pé o gbé abẹ́ ẹ sílẹ̀ àsóbìnrin fún babaláwo? Ṣé abẹ́ ẹ tó o gbélé yẹn, ṣé mọ́ra ni? Abẹ́ àwọn wo ló tiẹ̀ máa ń bá sọ̀rọ̀? Ò ń bá wa sọ̀rọ̀. Ṣé abẹ́ ẹ tó o gbé fún babaláwo, tí babaláwo wá fa irun abẹ́ ẹ, ó farun abẹ́ ẹ, ó farun abẹ́ ẹ, ara mọ́ra náà nìyẹn. Ṣé rí nǹkan tí òun máa ń pè ní mọ́ra? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Lizzy, nǹkan tí ó máa ń pè ní mọ́ra ní pé tíyàn ò bá ti for the father pé ó ń wọṣọ gẹ̀rẹ̀jẹ̀, kò mọ̀ pé mọ́ra tí wọ́n bá níyàn ní mọ́ra ẹ́. Bàbá kan ó sọ̀rọ̀ kan, ó ní tí wọ́n bá, ok, ẹyẹ ń fọ̀rọ̀ bàbá yẹn lẹ̀ pé kí wọ́n wọ aṣọ gẹ̀rẹ̀jẹ̀, òun ni òun ń pè mọ́ra. Kò mọ̀ pé aṣọ gan the least least ló jẹ́ nínú mọ́ra. Ìsọ̀rọ̀ sí wàá máa mú mọ́ra nínú ká sọ̀rọ̀, wàá máa mú mọ́ra nínú ká ṣe ìhùwàsí. Gbogbo orí ẹ̀ ní pé tó o bá bẹ̀rẹ̀ pé Lizzy, kí ni wọ́n ń pè ní mọ́ra? Gbogbo orí ẹ̀ ní pé nítorí òun wọ aṣọ gẹ̀rẹ̀jẹ̀. Ó mọ̀ pé yàn án lè máa lò jab kó má ní mọ́ra, pé kí yàn án lò jab, ó múra ẹ̀sìn, kó má ní mọ́ra. Ó mọ̀ pé yàn án lè wọ aṣọ àwọn sista kó má ní mọ́ra. Torí àwọn ọ̀rọ̀ míì wà tí Lizzy máa ń sọ, kò mọ̀ túmọ̀ ẹ̀, ó kàn máa ń sọ ni. Anáṣọ gẹ̀rẹ̀jẹ̀ yìí gẹ̀dẹ̀rẹ̀ tó ń wọ̀ yìí, òfin kọ́bẹ̀ egbò ni. Egbò ni òfin kọ́bà. Ok, Ìwọ tí o lè gbé abẹ́ ẹ fún babaláwo kó fa ṣe favour kan. Alákọ̀ọ́kọ́, ò ń ṣàlájà, yọ̀ yẹn kúrò ńbẹ̀. Ẹlẹ́ǹkejì, kò ń ṣe pé kò wọ short ẹ kí gbogbo aráyé rí, ìyẹn ò tí ì sọ pé ò ní mọ́ra ẹ kó wá ṣó gbogbo ẹsẹ̀ yẹn pé kò ségbò ńbẹ̀. Ó gbọ́ nǹkan tí mò ń sọ? Kò wọ short kò mí pé òun wọ jáde, kó kàn fi prove point ni. Tó bá wọ yín, ò sọ pé ò ní mọ́ra o, torí ìwọ tó o lè gbé abẹ́ ẹ, ó mọ nǹkan tí wọ́n ń pè ní tí wọ́n bá ní nǹkan ọmọ obìnrin. Ó mọ̀ pé ibi tó wà yẹn, purposely lọ́lọ́run fi mọ̀ọ́mọ̀ jẹ́ kó wà níbi tó wà yẹn. Ó rí pé ibẹ̀ yẹn pamọ́ gan, kí wọ́n dẹ̀ wò ó pé torí o fẹ́ lówó, torí o fẹ́ gbẹrù lórí ọkùnrin, pé gbogbo ọkùnrin tó bá ti gùn ẹ́ báyìí wọ́n kọ̀ jọ̀gbọ̀n. Ó wá gbé ibi tí ó wà yẹn, ó wá gbé fún babaláwo kó fa kó sin gbẹrẹ sí. Irú ìwọ́dẹ̀ ń claim mọ́ra. Ayé mà ti bàjẹ́ o. Ẹni tó gbé abẹ́ ẹ̀ fún babaláwo kó fa o, irú wọn dẹ̀ tún sì ń claim mọ́ra. Then tá a bá ń sọ̀rọ̀ ń pa mọ́ra, dúró náà, ọkùnrin mélòó ló ti gùn ẹ́ láyé yìí náà? Ó lè kà wọ́n. Anyway, ẹja gbọ́lọ̀.
Tí èmi àti yín mọ Lizzy Anjorin fún ni wípé ó máa ń ṣiṣẹ́.
Olórí kórí ni ẹ, ó dẹ̀ máa ṣiṣẹ́ kù ni. Ìyá tiẹ̀ náà ń ìyá ẹ̀ ṣà ń ṣiṣẹ́. Ẹ bẹ́ẹ̀ ni, ìdí tí wọ́n fi pè ní private part nìyẹn. Kéèyàn wá gbé odindi private part. Odindi private part kó wá gbé fún babaláwo lọ́fẹ̀ẹ́ pé ẹ bá mi fa dáadáa o, ẹ fa kó dán o. Babaláwo tún wá fa, ó wá sí gbẹ́rẹ́ sí i, ó dẹ̀ ṣe ń pìtì mọ́ra. Ẹ́ ó máa ṣiṣẹ́ kú ni. À ń gbọ́.
Ṣe lè kórìíra Lizzy tó, o ò lè gba nǹkan kan kúrò lọ́wọ́ Lizzy. Lizzy máa ń ṣiṣẹ́.
Ẹ ó máa ṣiṣẹ́ kú ni, ìyá ẹ náà ṣiṣẹ́ kú ni. Sórí ìyá ẹ tí mò ń dárúkọ yìí, ìwọ ló bẹ̀rẹ̀, right? Sórí mo ò ní sọ ọ̀rọ̀ yẹ ẹ tó o bá ń ṣe pé o dárúkọ ìyá tiwa. And ara àwọn nǹkan tó o máa ń sábà fi bọ́ àwọn èèyàn ní ọmọ. Wàá ṣépè fún àwọn ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá gbé ọmọ ẹ ṣépè, wàá máa ní, ṣé rí pé mi kọ́ mo kọ́ lọ bá wọn? Ṣé rí pé mi kọ́ mo kọ́ lọ bá wọn? Ìyá ẹ náà ṣiṣẹ́ kú ni. Kí làbọ̀ ìyá ẹ nígbà tó ṣiṣẹ́ kú? Ó fọ ẹsẹ̀. Ìyá ẹ fọ ẹsẹ̀ fọ ẹsẹ̀. Ó ṣiṣẹ́ kú ni. Then iṣẹ́ tó o ní òun ṣe yìí, àwa wà lórí pé cover up ni. So that àwọn èèyàn ò ní mọ̀ pé yahoo píkà yahoo ni ẹ́. Then ó gbọ́dọ̀ máa sọ fáwọn èèyàn, ah, ẹ rí i pé mò ń ṣiṣẹ́, ah, ìdí iṣẹ́ mo wà, aago 5 mo ti jáde. Kí ló dé? Kí ló dé? Irú iṣẹ́ wo láago 5 tó jáde láago 5? Ah, ẹ alọ́wọ́ site kan ní látago 5 ní. Kí ló dé? Òun ní pé o ní láti cover up sọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n bá wá ń question àwọn nǹkan kan nípa ẹ̀, wàá lè ní àwọn ọmọ yẹn ń ṣiṣẹ́ ẹ ṣáà rí tó máa ń display. Meanwhile, píkà yahoo ni ẹ. Píkà yahoo. Ṣé bí Desmond tí mò ń pariwo yìí, Mo mọ nǹkan tí mò ń sọ, mo ò ya wèrè. Lizzy dẹ̀ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Ìdí tó fi yẹ pé kò lè sọ̀rọ̀ ń pa Desmond yẹn, torí ó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ. Gbogbo à ń ṣiṣẹ́ látàárọ̀, a ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ̀ ń ṣiṣẹ́ látàárọ̀, ìwọ nìkan ni ò ń ṣe builder, àbí? Ẹ máa jáde láago 5, lẹ́ wọlé gbàmí wá ní a òru ni mo ń ṣe meeting látòru. Meeting òṣì wo ló ń ṣe? Meeting wo ló ń ṣe? À ń gbọ́.
Wá délé mi nínú ayé, kò pààyàn kó tó débẹ̀, kò ṣe píkà kó tó débẹ̀.
Lizzy Lizzy, ó ní òun ò pààyàn. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ fún yín. Ó ní ibi tí Lizzy dé nínú ayé, òun ò pààyàn kó tó débẹ̀, òun ò ṣe picker kó tó dẹ̀, òun ò ṣe yahoo, òun ò ṣe picker. Nǹkan tí ó ń sọ fún yín òun ní pé nǹkan tó ṣe ló ń sọ yẹn. Gbọ́ nǹkan tí mò ń sọ o. Èèyàn máa ṣe fàyàwọ́, ó lóun ń ṣe fàyàwọ́. One way or the other, fàyàwọ́ tí wọ́n ń ṣe, wọ́n á ti pààyàn rí. Púpọ̀ nínú wọn kò ń ṣe pé fàyàwọ́ wọn ló ń rajà, wọn ló ń dá àwọn èèyàn lọ́nà ni. Ẹ rí i pé bàbá Rótìmí tó pè lọ́mọ ẹ̀ yẹn, àwọn èèyàn ní kò ń sọmọ ẹ̀, pé wọ́n gbé fún ni. Kí ni wọ́n ṣe? Wọ́n pa ni. Kí nìdí tí wọ́n fi pa bàbá Rótìmí yẹn? Àwọn kan ní Jonathan lórúkọ ẹ̀, òun pe orúkọ ẹ̀ ní Akeem. Anyway, èyí tó bá jẹ́ kó jẹ́ orúkọ ẹ̀. Ó ní òun ò pààyàn rí kóun tó débẹ̀. Nǹkan tó ń sọ fún yín ni pé òun pààyàn. Ṣebí Lizzy ni. Ó ní òun ò ṣe picker kóun tó débẹ̀. Nǹkan tó ń sọ fún yín ni pé yahoo, ó ń ṣe yahoo. Mo ò ṣeré. Ẹ máa wọ ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀. Ẹ̀yà Lizzy.
Yẹ pẹ̀lú àwọn tó ń record ohùn èèyàn. Okay, let's take for instance, let me show you.
Dúró Lizzy, wèrè òun ò sí pẹ̀lú àwọn tó ń record àwọn èèyàn. Okay.
Òun ló lọ ní diamond.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni.
Egbò tó wà lórí ọyàn òun kó sì lọ.
No, egbò tó wà lórí ọyàn yẹn, ó yẹ kó o sọ ń pẹ̀. Ìwọ ló ní àmórírí. Okay, mo ní picture ẹ. Àti rí picture láti ìgbà tó ti ní orírí o. Àwa sọ pé egbò tó wà lórí ọyàn ẹ̀ yẹn ẹ tó sọ fún mi pé ó ti tó 5 years ago. Ẹ kí ló dé? Ìgbà wo ni egbò yẹn máa jiná? Ó ní egbò wo, egbò wo? Wàá ṣàlàyé.
Egbò wo ló wà lọ́yàn ìyá ẹ̀? Ebi wọ́n ló lọ bá mi ra pad wá.
Ẹ dúró ná, ẹ dúró ná. Ó ní èmi mo lọ bá òun ra pad wá. Ṣé èèyàn máa lọ ra pad kò ní rọ́yàn? Ẹni tó lọ ra pad máa gbọ́ o. Ẹni tó lọ ra pad, ṣé á ra pad? Kò ń ṣe nǹkan kan lẹ́ máa bá dèdí pé lọ bá mi ra pad wá. Ẹ Lizzy, òun àwọn kó sì lọ, kó sì lọ, ó já aṣọ ó tọrọ fún aráyé kó o tọ́ lè sọ wá dòmìnira. À ń gbọ́.
Ebi wọ́n ló lọ bá mi ra pad wá. Bí wọ́n bá régbò kan lọ́yún èèyàn, ó ò ní mú. Àṣìṣe òsè ní oníjìbìtì. Ó bá régbò kan lọ́yún obìnrin kan, wá mú. Ó bá tiẹ̀ sọ pé egbò wà lórí ọyàn ẹ fọ́dún 5. Ẹ ṣáà dẹ̀ ti rọ́yàn mi gbà tí wọ́n bímọ. Ó ti jiná.
Àárín báwo mo ṣe rọ́yàn ẹ?
Ṣó fi ọyàn ràn mí lẹ́yìn tó bímọ ni? Ìgbà tí mo rí ni mo sọ yẹn. Àbí ìwọ ló ní àmọ́ rí o, mo rí o, àmọ́ yá a dẹ̀ ní òkè tó o bá rí lóòótọ́, gbé píkṣọ̀ tó o rí jáde. Ṣùgbọ́n píkṣọ̀ tí wọ́n ń sakuléètì lórí Facebook náà ló gbé jáde. A dẹ̀ ní òkè tó o bá rí òkè píkṣọ̀ tí a jọ yà lórí bẹ́ẹ̀dì yẹn, ó ò ṣe gbé jáde kí aráyé bá wa rí i pé yìí tá a jọ yà tá a jọ wà lórí bẹ́ẹ̀dì yẹn. Àbí ẹni ní ó lọ ra pad wa, ṣé bí pad ọ̀rọ̀ kan lẹ́ẹ̀ máa bá de ṣé obìnrin tó ní mọ́ra wà wá sọ fún ọkùnrin tó jẹ́ pé kò ń ṣe pé ẹ ní nǹkan kan pọ̀ àbí ẹni kò ní kó lọ ra pad wa. Obìnrin tó ní mọ́ra ò ní ṣe. Lizzy, máa gbọ́.
Ó sì lọ.
Kò lè kó sì lọ. Gbẹ́nu ẹ sọ̀hún.
Amúrọ̀bà ni.
Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún, kò ní kó sì lọ. Ọ̀rọ̀ yẹn, matter yẹn gangan ni a wà lórí ẹ̀. Ẹ matter yẹn gangan ni. Má lo ògbójú, ògbójú tó lò ń Dùmọ̀tà nìyẹn, ògbójú tó lò ń Canada náà nìyẹn. Má lo ògbójú fún wa, kò ní lọ ibi tá a máa dúró sí nìyẹn. À ń gbọ́.
A máa wọ́ lọ àbí kó wọ́ bọ̀. Òkú òkú lẹ jẹ́ akíkanjú ògidì wèrè Èkó. Ẹ́ ó lọ wò bọ̀. Òkú lẹ jẹ́ akíkanjú ògidì wèrè Èkó. Ẹ́ òkú lè jẹ́ òkè kò ṣe. Òkú lè jẹ́.
Ó gbóyìnbó, ò tún gbọ́ Yorùbá.
Akíkanjú ògidì wèrè Èkó. Irọ́ ló gbé dání, olè lódì mẹ́rin ló wà lábẹ́ àtàkì ọ̀rà. Kí ni Dayọ̀ Amusa ṣe fún mi? Èmi ò ṣe olórí burúkú bíi ti yín.
Orí ẹ ò pé, orí pé a ti ká ẹ nígbà tí Dayọ̀ Amusa ó ní lára àwọn tí wọ́n máa ń kó èrò lọ síbi tí wọ́n ti ń bú ẹni wáyé tó fi wá ń sọ ń sìn pé kí ni Dayọ̀ Amusa ṣe fún ẹ. Ó ní nǹkan tó ṣe fún ẹ òun ní pé ó máa ń kó èrò lọ síbi tí wọ́n ti ń bú ẹ. Dayọ̀ Amusa ò ṣe nǹkan kan fún ẹ, ó dẹ̀ lè kígbà Dayọ̀ Amusa kú ewu ọmọ o, kò lè ṣe nǹkan kan fún ẹ. Ẹ Lizzy, à ń gbọ́ ẹ.
Tó bá jẹ́rú ẹ̀dá bẹ́ẹ̀ ni mí, pọ́s and pọ́ndà, ó yẹ kó rí receipt mi mú wá rẹpẹtẹ.
Receipt kí ni?
Mo wo olórí burúkú kan lóhun successful woman. Níbo ló ti jẹ́ successful woman?
Ó ní Ó ní ẹ máa gbọ́ o, ó máa define successful woman fún yín.
Ẹ̀ tó ń pè ní successful woman.
Ó ní òun rí olórí burúkú kan, mo ò mẹ́ni tó rí o. Ó ní ó pe rẹ̀ ní successful woman. Mo dẹ̀ béèrè nǹkan kan pé ṣé èèyàn lè jẹ́ yahoo? Ẹ́ bí Shina Rambo ṣe wà yẹn, ẹ mọ̀ pé Shina Rambo ń ṣe olóhùn ti di pastor. A nígbà tí Shina Rambo tó ń jalè back to back, oríṣiríṣi ni wọ́n ṣe. Ó wà nínú àwọn èèyàn tí wọ́n pa, ó wà nínú àwọn èèyàn tí wọ́n sọ de aláàbọ̀ ara, pé kí Shina Rambo wá di pásítọ̀ ńsìn, kó wá ní à òun ní owó, ǹjẹ́ a lè pé pé ó lówó? The same thing náà ni ọ̀rọ̀ Lizzy. Ẹni sí gbẹ́rẹ́ sí abẹ́, ṣé ń gbọ́ mi? Ó sí gbẹ́rẹ́ sí abẹ́, ó fi gba ẹrù lórí oríṣiríṣi ọkùnrin. Ìkànnì ẹ ó wá jẹ́ picker fún yahoo, picker tó yẹ pé tí wọ́n bá ti ṣiṣẹ́ yahoo ní abroad, òun jẹ́ picker ní Nàìjíríà. Kí ló ẹni yẹn wá tún wá jáde tó ní àmọ́ lówó, ṣáà lè nírú ẹni bẹ́ẹ̀ lówó ni? Ẹ́ à ń gbọ́.
Ìwọ tó níṣẹ́ gidi lọ́wọ́, iṣẹ́ tó ṣe fi wọn ọmọ aráyé ló ń jẹ́ successful woman.
Ó ní ẹgbọ́n Ó ní ó ń define successful woman.
Yálà òun kọrin àbó òun ṣe.
Ó ní ìwọ tó oníṣẹ́ gidi lọ́wọ́, má gbọ́ o, iṣẹ́ tó ṣe fi ran ọmọ aráyé, òun ni successful woman. Bí ká fọ ẹsẹ̀ ní Dùmọ̀ ní Mile 12. So basically, irú ìyá ẹ̀ ń sìn kò wà successful. Àwáyé má ṣe rere nìyá tó bí ẹ, àbí? Okay, continue.
Fi màbó ń tajà. O ní ìdá tí bá tèèyàn jẹ́ kó tó lórúkọ kó tó ń pè ní successful woman nìyẹn.
Yá ń gbọ́.
O nídìí láti lọ gbé àwọn èèyàn mọ́ra. A gbọ́dọ̀ máa rí ẹ pẹ̀lú àwọn opó. A gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú àwọn tó ń record òhun èèyàn. Okay, let's take Let me show you.
Dúró.
Let me
Dúró, gbẹ́nu sọ́hùn. Ó ní a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú opó. Mo mọ̀ pé Ìyábọ̀ Òjó ni ó ń bá wí ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n kò ní àyà débi pé ó lè mention Ìyábọ̀ Òjó. And this same lady, or this girl, sorry, mo ṣe mistake, kò yẹ kí n pè ń lady. This girl called Lizzy. Ṣé a lè pe ẹni tó ń record èèyàn, ó ní ẹni tó ń record òwò èèyàn, a lè pè ń successful woman? Ẹni tó ń record bí èèyàn méjì ṣe wò pé já abára wa sùn, ṣé a lè pè ń successful woman? Torí ńgbà tí ó dẹ Àríkẹ́ sí Mùnírù, ó dẹ Àríkẹ́ sí Mùnírù. According to àwọn èèyàn tí wọ́n ní bí ó track, ó fi recorder sínú fóònù Àríkẹ́, whatever. Mò ń try láti sọ pé ìwọ tó ń record èèyàn, pé òun record pé o fẹ́ ká èèyàn, o fẹ́ ní nǹkan kan against Mùnírù torí ó ń fẹ́ Mùnírù, o fẹ́ gba ilẹ̀ Mùnírù. Ó ní láti ní nǹkan kan láti blackmail ẹ̀. Because tá a bá ń sọ̀rọ̀ ń pa kí ló ń pè é, blackmailer, the real blackmailer, torí kò mọ̀ túmọ̀ blackmailer. Ó rò pé kéèyàn báyàn ṣe kó má bàa ṣe mọ́, nǹkan tó ń pè ní blackmailer nìyẹn, ní definition tiẹ̀ nìyẹn. Ó ní láti ní nǹkan kan against anybody táwọn pé okay, mo ti ní nǹkan báyìí against ẹ̀.